A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá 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 tó ṣẹ̀ wá sáyé. A dúpẹ́ dúpẹ́ dúpẹ́. Gbogbo wọn náà lọ́kùnrin lóbìnrin lágbà wọn tó ti lọ, kọ́lọ́run kó foríjì wọ́n. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Chief Muniru Alabi Pedro, olórí ẹbí Pedro Pacheco family ní tilé toko. A dúpẹ́ fọlọ́run pé Ọlọ́run tún kà wá yẹ, a tún di ọjọ́ èní. Òye last year bá ṣe pèsè síbí yìí ní tá a jẹ, tá a mu, tá a ṣàdúà. Àwa tá a jẹ́ Pedro Pacheco pẹ̀lú àwọn yòókù tí a padà láti Brazil, àwa wò ó pé ó yẹ kí ìrẹ́pọ̀ wà, kí ìlọsíwájú wà, kí àṣepọ̀ wà lóríṣiríṣi ọ̀nà, educational level àti other development area. A dúró, a decide pé ok, ká máa ṣe lọ́dọọdún báyìí fún ìlọsíwájú, fún ìrẹ́pọ̀, fún ìdàgbàsókè gbogbo wa lápapọ̀. Tọmọtọmọ tó máa jọ máa jókòó báyìí, ká máa péjú, ká máa pèsè. Bàbá ńlá wa Pedro Pacheco, Pedro Pacheco ló bí gbogbo àwa Pedro tá a wà lẹ́kọ̀ọ́ yìí o. Anybody tó bá jẹ́ Pedro tó bá wà ní Ìbàdàn ni o, Abẹ́òkúta ni o, kòkò Sókótó ni o, tó bá ti jẹ́ pé káàárọ̀ òjíire ni, Pedro tèkóńbì ni. Tó bá ti jẹ́ káàárọ̀ òjíire o, ọmọ Pedro tèkóńbì báyìí ni. Ó dẹ̀ lè rí, ó lè rí là lẹ́nu ọmọ Pedro kankan lẹ́ẹ̀kẹ́ wọn. Pedro wà ní Delta o, mo wà ní Port Harcourt during the war. Pedro wà ńbẹ̀ tí àwọn side yẹn nìyẹn. Ṣùgbọ́n bí ẹni tó bá ti jẹ́ Pedro nílẹ̀ káàárọ̀ òjíire, ò bá jẹ́ Ghana ló wà, ò bá jẹ́ kíbikíbi tó lè wà, tó bá ti jẹ́ Yorùbá ní káàárọ̀ òjíire ni, Pedro tèkóńbì ni. Bàbá ńlá wa Pedro Pacheco, òun náà tó bí àwa tá wà ní Èbúté Àwo, òun náà ló bá àwọn tó wà ní Pópó níbí. Nígbà tó dé ibi ló kọ́kọ́ dé sí. Pedro Pacheco bàbá ńlá wa bíbá yìí ló kọ́kọ́ dé sí, just like other people náà bíi Pereira, bíi Fernandez, wọ́n ti ń pè Da Costa. Pópó lọ́pọ̀lọpọ̀ wọn gúnlẹ̀ sí kó tó di pé oníkálukú bẹ̀rẹ̀ sí lọ síbòmíì. Àwa bọ́ sí Èbúté Àwo, bàbá ńlá wa ó ṣe amọ̀ tí wọ́n lò, nǹkan tó kọ́ ní Brazil nìyẹn. Àwo amọ̀ tó fi ṣe oríṣiríṣi trade, tó fi ṣe oríṣi design. Ìgbà tó padà sí Èbúté Àwo, tó ń pè lébùté Àwo, Èbúté Àwo yẹn wọ́n lè pè lóko àwo. Àwo yẹn tó kọ́, iṣẹ́ tó kọ́ láti Brazil nìyẹn tó ń fi ń pè bẹ́ẹ̀ lébùté. Lóòótọ́ èbúté ni tàbókò ní gbogbo yẹn ní gbogbo side tá à ń pè lébùté Àwo lé nìyẹn. Ó ti dìlú o, swampy area ni, omi, àwọn ọkọ̀ nígi lọ́tùn lósì ń bẹ̀ náà gúnlẹ̀ sí èbúté yẹn náà gúnlẹ̀ sí. Wọ́n bá ké ẹrù wa ọjà láti Badagry ni o, láti Òkìtìpupa ni o, ibẹ̀ náà gúnlẹ̀ sí. Jùgbùjùgbù omi ní gbogbo Òjògí wà ní òjò lọ́ọ̀yà Ẹ̀dúnmàgbò, gbogbo bẹ̀ yẹn omi ni, odò ni. Lòkó bàbá wa bẹ̀ ló dẹ̀ ti ló ṣẹ́tù, ló ti bẹ̀rẹ̀ sí tún bí fẹ́ àwọn ìyàwó mi yàtọ̀ sáwọn tó ti kọ́kọ́ fẹ́ ní Pópó ń bí. Ló bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ sí àwọn ìyàwó mi tó fi bí gbogbo orú wa yìí táwa tún jẹ́ Muslim bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí bàbá yẹn dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé ẹ̀yìn Catholic ni o ní Kiriyó side, ó dẹ̀ tún onígẹ̀lẹ̀dẹ́ ni, eléégún ni, oníṣàngó ni. Bàbá ńlá bàbá wa tá à ń wí, Pedro Pacheco, ẹ̀yìn tó bá dé Yewa, Yewa Àwórì, ọmọ Yewa Àwórì ni. Àwórì ló ń ṣe gẹ̀lẹ̀dẹ́, Àwórì ló léégún gẹ̀lẹ̀dẹ́, Àwórì ló ń ṣe. Àwa tá a wà lẹ́kọ̀ọ́ ń bí, àwa Kétu, then Ẹ̀gbádò, Ẹ̀gbádò ni o, Kétu ni o, Àwórì náà ti wá. So Kétu, àwa ti sàlẹ̀ Èkó ni Kétu, àwọn Ẹ̀gbádò, àwọn yẹn wà ní ìsàlẹ̀ gbọ̀ngàn, Àwórì náà ni gbogbo wa. Nǹkan tí bàbá eléégún dẹ̀ tún ni, onígẹ̀lẹ̀dẹ́ ni, eléégún ni. Tó gbogbo wọn yẹn ni gbogbo nǹkan tá àwa náà dẹ̀ wà pẹ̀lú. Ẹ rí pé gbẹ̀rẹ̀ rẹ̀ sì bá ṣe ṣe ńlá sí à, wọ́n wá bí èní náà, wọ́n tún ti wà ń bí. Ìkan tá a jẹ́ tá a jogún bá nìyẹn, kò dẹ̀ lè mú wá. Ìkan tá a bá látòrí àwọn baba ńlá wa nìyẹn. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwa náà À ń continue, à ń ṣe lọ. Bá dẹ̀ ṣe ń ṣe lọ, kò ń wá, kò dẹ̀ ní ń wá torí àdáṣe. Ìṣùjúdùn kì í wọ̀n bẹ́ẹ̀ torí pé gbogbo èyí tá à ń ṣe àbá lọ́wọ́ àwọn aláṣekù ni a dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣe, ó dẹ̀ ń tu òun bà fún wa. Gbogbo àwa tá jẹ́ ọmọ Pedro pátápátá, Da Costa ni o, Da Silva ni o, Fernandes ni o, Pereira ni o, gbogbo wa pátápátá tá jọ ń ṣe, ikú ò ní pẹ́ nìkankan, àrùn níṣẹ́ nìkankan, à á ṣe pẹ́pẹ́pẹ́pẹ́ pẹ́pẹ́ lowú ń ṣèlè. Àwa tó bẹ̀rẹ̀ náà níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tí mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, fún ìrẹ́pọ̀, ìlọsíwájú àti fún ìdàgbàsókè ẹnìkankan wa, àní kábàámọ̀. Èyí tá à ń ṣe yìí, à á ṣe pẹ́pẹ́pẹ́, à á ṣe gbogbogbò, à á fọwọ́ pawú, à á fèrègì jóbi, à ní bá wọn kúkú àjọkú, ikú náà kó mi, ikú jàǹbá lóríṣiríṣi.
Ibẹ̀ náà la ti gbéra àgbà tí máa dé.
Bisimilahi Rahmani Rahim. Olórí ẹbí ló sọ̀rọ̀ tó ń sìn yín yẹn. Èmi tí mò ń sọ̀rọ̀ yìí ni Alhaji Bashiru Aminu. Ìkànnú àwọn ọmọ ọmọ branch olórí ẹbí nìyẹn. Àwa ní branch àkọ́kọ́ ẹ̀. Bàbá wa tí à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yẹn tó ń dà wá pọ̀ lénìí, tíjọba ìlú Èkó fi ń náṣẹ láti máa bá wa lo gbogbo nǹkan tá à ń sọ ń pa wọn yìí. Òun ló ń pè ní Pacheco Pedro yẹn náà. Àwọn ló ti wá sílùú yìí láti ìlú Brazil, tíjọba ìlú yìí dẹ̀ ti fọwọ́ sí gbígbà wọn pẹ̀lú àwọn Da Costa. About 85 ni wọ́n jọ náà lọ́hùn-ún. That was 1845 ló ti wá ní ìjọba Nàìjíríà nígbà tó wà ní colonial days ló ti fọwọ́ sí ìṣe wọn nílùú yìí pẹ̀lú gbogbo àwọn tẹ̀ àwọn tá à ń sọ tó fọwọ́ sí ìṣe wọn yẹn. Àwọn lájọ ń ṣe Brazilian lénìí, àwọn Da Costa, Mario, Amisu, Souza, Andre and co, àwọn Augusto, gbogbo àwọn yẹn àkókò àgùdà la máa ń pè wọ́n as a whole. Àwọn nǹkan kan náà ni wá. A wá wò ó padà yìí pé ó yẹ kí àṣepọ̀ wà láàárín gbogbo àwọn yẹn. Òun ló wá gbé wa délé ibi tí àjókòó lè ní àti bẹ̀rẹ̀ tójọ́ mẹ́ta náà. Ọlọ́run á dẹ̀ bá wa lọ́wọ́ sí i. Gbogbo àwọn tó jẹ́ Brazilian home yẹn la wà ní Brazilian quarter níbí. Tá a bá wò láti Pópó Àgùdà lọ́hùn-ún lọ́ máa wá sí ibí yìí sétí wa ń bí ní Louis Street. Gbogbo àwọn tá jẹ́ àwọn Brazilian home nìyẹn. So àṣepọ̀ wá sí la wá ń sọ fúnjọba kó lè wò wá, kó mọ̀ wá wípé ìkan làwa náà nílùú padà bó ṣe mọ̀ wá ní Pópó Àgùdà as Lagos. So bó ṣe rí nìyẹn. Bí olórí ẹbí náà ṣe sọ yẹn tí à ń ráwọ̀ èèyàn wa láwórì lọ́tún lósì yẹn náà, bẹ́ẹ̀ náà ní ṣe tradition ló wọnú ẹ̀ láàárín wọn yẹn. Irú gẹ̀lẹ́dẹ́ tá à ń sọ yẹn ni àwọn ọmọ onílára náà ni wọ́n. So bọ́dà ti sọ fún yín gbogbo ibi tí Pedro Pacheco tó bá láwọn settle down ní Ìjẹ̀bú Ṣàgámù, ara alẹ́ kan ló ti dìde lẹ́kọ̀ọ́. Ó lè jára àwọn tó wà ní ìsàlẹ̀ gangan nìyẹn. Gbogbo ibi táwọn sọ ń sàlẹ̀ gangan yẹn, kíjọba tó la ogbó títì Ìdúnmàgbò Street and others yẹn bọ́ síbẹ̀, ìṣàgbolé níbẹ̀ lágbolé Pedro yẹn, ìkànnú agbolé ẹ̀ nìyẹn. Tó bá tún dé Tòkunbọ̀ tó bọ́ sí campus, tó bọ́ sí tai sí Tòkunbọ̀ Street, agbolé Pedro náà ni ó wà kiri bẹ́ẹ̀ tó máa fi dé ìsàlẹ̀ Glover Street. So àwọn bàbá yẹn ti wà bẹ́ẹ̀. So gbogbo wa yẹn náà là ń darapọ̀. Anywhere, ẹ wo deputy governor Lagos State tẹ́lẹ̀, irú àwọn yẹn sìn ara ọmọ Pedro ni, ọmọ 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 Pedro náà ni. Branch kan náà làwọn náà ti wá nù bẹ̀ yẹn kó tó wà yẹn. Bẹ́ẹ̀ ni president adájọ́ wa ń lù yìí sìn yìí, the Pedro tẹ́ rí ara àwọn ọmọ Pedro náà ni wọ́n. Gbogbo àdẹ̀jọ́ ń ṣe pọ̀ náà ni, kò sí bàjẹ́ láàárín wa. Ọlọ́run ọba tí ò dẹ̀ fi ìbínú ẹ̀ bá wa jà kò ní fi ṣe dáadáa, kò ní fi tú wa ká. Ire ló máa fi ṣe fún wa o. Á dà wá pọ̀ pẹ́ o. Á mọ́ra wa jù báyìí lọ pẹ̀lú ṣíṣe dáadáa. Ànírà burú o, ànírélébù ẹ̀yìn bẹ́ẹ̀ o. Ọlọ́run á dẹ̀ gbà fún wa. Ìyẹn ló mú wa tó fi ń jẹ́ ká ṣe báyìí lénìí. Torí àwọn èèyàn lè wo lẹ́kọ̀ọ́, wọ́n á ní kí ló ṣe bó ti rí bẹ́ẹ̀, wọ́n lọ ń ṣe nǹkan lu Èkó àwọn Pedro lọ́pẹ́.
Consul General of Brazil, Lagos Consulate, Luzuina Viola Scrimus, the Honorable Commissioners here are present, my Lord who are here, our honorables who are here, all existing protocols observed, distinguished ladies and gentlemen. It is my great pleasure, but with total humility, that I stand before you once again today to welcome you to the third day of this colorful event to celebrate this year Afro-Brazilian Heritage Festival. You recall that our forebearers returned to Lagos, precisely Lagos Island, Popo Aguda community, between 1830 to 35, after their emancipation in Brazil. They came back with a cultural heritage, monument, architectural designs, skills, and other social sensibilities. This cultural heritage and values are what we, the descendants, have been preserved and upheld over the centuries and are showcasing and celebrating during this fourth-day Afro-Brazilian Heritage Festival. The Brazilian Descendants Association, Lagos, has been in existence for the past 25 years, and our developmental stride cannot be overemphasized in both outreach on cultural heritage programs, health talks, and Work for Life discovery exercise. Our main focus is to revive, restore, and conserve our cultural heritage. This year's program features the unveiling of the Afro-Brazilian Heritage Treasures in Nigeria Project, Lagos State. We have been able to showcase our cultural heritage through several mediums and displays. The Brazilians are noted for good music, dancing, sumptuous dishes and delicacies, and promoting of cultural activities, which are giving us the leverage to attract tourists while adding to the gross domestic product, GDP, and revenue generation of Lagos State, the center of excellence. The Brazilian Descendants Association, Lagos, is determined to boast the cultural heritage, architectural monuments of Lagos State in particular, and Nigeria in general, add value to tourists and promote brotherly friendliness, and of course, boost the mutual cooperation in the community. We also pray that this will increase the flow and interaction of human and cultural diplomacy, mutual understanding between Nigeria and Brazil bilaterally and other countries multilaterally. The Afro-Brazilian Heritage Festival was approved by the Federal Ministry of Information and Culture for inclusion in the calendar of its yearly national program of activities. And focused governor and his amiable wife, who is also an Afro-Brazilian descendant, have been very supportive of the association, as we have partnered and worked closely together to foster mutual understanding in all aspects while showcasing our cultural heritage and focusing on the Lagos State Team Plus agenda. It is worthy of note that the Brazilian Popo Aguda community was being graded by the Lagos State government to a grade 3. Distinguished ladies and gentlemen, I want to most especially thank the Executive Governor of Lagos State, His Excellency Mr. Babajide Olusola Sanwo-Olu, and Her Excellency our mother, for finding time to, out of their tight schedule, to grace this occasion. Once again, I want to sincerely welcome all our distinguished guests and families to this event. I know that we shall all enjoy the dexterity and ambience of creativity and cultural displays.
Which you have noted for. Thank you and God bless you. Mucho obrigado. Long live Federal Republic of Nigeria. Long live Federative Republic of Brazil. Lagos State. Long live Lagos Island Local Government. Long live Popo Aguda Community. Viva Brasileiro! Viva Brasileiro! Thank you.
Ìmọ̀lẹ́dẹ́ òkùnkùn paradà. Ibikíbi tí mọ́lẹ̀ bá wà, òkùnkùn ò lè dúró. Ibikíbi tí mọ́lẹ̀ bá wà, òkùnkùn á sáré. Ibikíbi tí mọ́lẹ̀ bá wà, òkùnkùn á paradà. MC Ṣèyí Rọmọ Martins, mo dúpẹ́ dúpẹ́. Ìmọ̀lẹ́dẹ́ òkùnkùn paradà. Ìmọ̀lẹ́dẹ́ òkùnkùn paradà. Ibikíbi tí mọ́lẹ̀ bá wà, òkùnkùn ò lè dúró. Ibikíbi tí mọ́lẹ̀ bá wà, òkùnkùn á.
Thank you very much. We're going to get plenty of that exciting music shortly. May I respectfully call on our chair of the Board of Trustees, who is our chief host today. May I call on Mr. Lawal Pedro, SAN, the Honorable Attorney General and Commissioner for Justice, Lagos State.
Also welcome each and every one of you to this event. I greet each and every one of you. May I, with deference, recognize in absentia the Governor of Lagos State, our own governor, Mr. Selebu, Mr. Performer, Governor Babajide Olusola Sanwo-Olu. Please give him a round of applause. Thank you. Yes. You will recall last year, we were just at the Soremekun Hall to do the same events. But for Mr. Governor, hearing, he said no. Mr. Governor said it is unacceptable. For some of us who may not know, there is also one of us. He's also a descendant from the Cole family from the mother side. He said, no, it is unacceptable. You must make it bigger. And it's because of Mr. Governor that we are here today. So can you please give him a round of applause again? Thank you very much. For him, and he personally, I'm send his apology. Just for state function, he will have been here in person. He also have said, your sisters will also be with you. Whom do I mean? Dr. Ibijoke Sanwo-Olu The First Lady of Lagos State, who is also from the Karena lineage. So you see, we are blessed from this part of the state and part of the island. And I'm very sure she's still on her way. She's on state assignment. She has promised to join us, everything being in call. May I also request that you please, for our support for the association, she deserves round of applause. Can you please let's clap for our First Lady? Thank you very much. Thank you very much. May I at this also recognize the Right Honorable Speaker of the House of Assembly, Lagos State, Mr. Mudashiru Obasa, who is ably represented here by my brother, Honorable Bonu, the Chairman Committee, the Committee Chair on Tourism, Art and Culture, and former Special Advisor to Mr. Governor on Tourism, also in the same area. So I thank you for honoring us, Honorable. My sister and our wife is here also, even in her personal and dual capacity. My amiable wife, the wife of the Honorable Attorney General, who have assigned the post of commissioner to, my wife, Titilola Pedro. Please, I recognize you. With you and your friends, I thank you very much. My sister is also here, Elijah Tijani, you are most welcome. All of you, you are all respectable members of our community, and we welcome you. Now, permit me to say that the, give me 1 minute. The Afro-Brazilian Heritage Festival is a 4-day cultural tourism event scheduled to hold towards the end of each year. It's one of the recognized national festivals by the Federal Ministry of Information and Culture, now Art and Culture. The event is primarily and is aimed to revive, to restore, and conserve the Afro-Brazilian heritage in Nigeria. The festival is also in memory and to celebrate our forefathers who are emancipadores. Those are the people referred to. Emancipadores are the
Distinguished Your Excellencies, my lords, distinguished ladies and gentlemen, in this interlude period, may I respectfully call on one of our own, the Asiwaju of Popo, oh sorry, the Asiwaju of Lafiaji, one-time Kapi, showing his dexterity and of course wanting to perform an old time, Babatunde Abozos.
Làfíà tí mo mọ̀ yìí o, kọ́lọ́mọ mọ́mọ́ rẹ̀ tó. Ènìyàn wá mọ̀ yìí o, kọ́lọ́mọ mọ́mọ́ rẹ̀ tó. Kẹ́ni.
Bọ́bá yìí lọ nígbà mìíràn, àṣeyàn bí ẹ̀rí. Ayé bá yìí lọ ìmọ̀ àṣeyàn. Obìnrin tó ayé yìí lọ, ayé yìí lọ ọ̀rẹ́ mi.
Ajé tó kún bọ̀.
Ó lè torí ọmọ pọ́nmọ́ bá mi dúró de o, àsìkò rẹ̀ dúró de o, wọ́n ṣe wàhálà yọ̀gá dúró de o, àsìkò rẹ̀ ò máa já o. Ó lè torí owó pọ́nmọ́ bá mi o, dúró de o, àsìkò rẹ̀ dúró de o, wọ́n ṣe wàhálà yọ̀gá dúró de o, àsìkò rẹ̀ ò máa já o. Mo lè torí owó pọ́nmọ́ bá mi o, dúró de o, àsìkò rẹ̀ dúró de o, wọ́n ṣe wàhálà yóò mọ̀. Dúró de o, àsìkò rẹ̀ ò máa já o, máa já o bàbá. Bàbá màmá já o, àdáni tó ti dá tán. Ọmọ máa ní gbogbo ọmọ màmá já o. Onímọ̀ iṣẹ́ pẹ̀lẹ́ o, ayé lọ́jà onímọ̀ onímọ̀ iṣẹ́ pẹ̀lẹ́ o, ayé lọ́jà. Ọgbẹ́ mọ́mọ́ lọ́jà, ọgbẹ́ mọ́mọ́ lọ́jà, onímọ̀ iṣẹ́ pẹ̀lẹ́ o, ayé lọ́jà. Ẹ máa wọ́n sọ alálẹ̀ yìí o. Ẹ máa lọ alálẹ̀ yìí o. Bí wọ́n ti ní ṣe, bí wọ́n ti ní ṣe. Èyí jẹ́ àbẹ̀rẹ̀. Ilé gbàgbé o, àjò láyé òwe o. Bákúntàn bá jẹ lọ, ọmọdé ṣeré lọ, bàgbàlagbà ṣeré lọ. Ẹ̀ẹ́dẹ́gbẹ́ ìbí onírà ó fi wéra sílẹ̀. Ewúrẹ́ bá jẹ lọ, àgbàlagbà jẹ lọ. Ẹnàgbà ìbí onírà kó fi lélẹ̀ sílẹ̀. Mario, my president, gbogbo BDA, bàbá mi Mario, ṣèborí ọmọ bàbá, ṣèborí ọmọ títí bàbá, ọmọ Mario, ṣèborí ọmọ bàbá, ṣèborí ọmọ àwọn tó ń ṣe bí wọ́n yóò ti dàtí. Ṣẹ̀rẹ̀ ní ìwà pàṣẹ kò fẹ́ tó ṣe bó ṣe dára tó ṣẹ̀rẹ̀ ní ìwà ṣẹ̀rẹ̀ ní ìwà. Sílé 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 lọ́mọ bá tó. Olúwa má jẹ́ àdàgbà, má jẹ́ ṣàìṣòro, má jẹ́ kú ní kékeré. Barista lọ́yà. Ẹ máa jó síbi tó wù.
Ẹ máa jó síbi PACHECO Pedro. Oníwàgbà kọ́mọdé máa lọ yọ síta. Oníwàgbà kọ́mọdé máa lọ yọ síta. Ṣàkàṣìkì dàgbà ní ṣàṣà yọ síta. Fún mọ́mọ́ dàgbà wẹ́sọ̀ lọ́sọ̀ lọ yọ síta. Ọmọ PACHECO Pedro lójijì yọ síta. Ọmọ bàbá mi Burama. Ṣèbòrí ẹ ló gbé bọ̀bọ̀. Gbogbo ọjọ́. Gbogbo ọjọ́ tó ìmọ̀ lọ́kàn sẹ́ni. Ire lónìí o, PACHECO Pedro. Ire lókun o, gbogbo Pacheco. Ire ti tó wa lọ́wọ́ gbogbo wa. Ló gbẹgbẹ, ló gbẹgbẹ, ló gbẹgbẹ. Ọba Olúwa. Owó oúnjẹ, onídọ̀tí, owó oúnjẹ, onídọ̀tí, yé àwọn bí orí èmi ti rákúndé tó dẹrù sórí, tó dẹrù sẹ́yìn, tó kún dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ ń kún dẹ̀dẹ̀. Sẹ́ra kúnjú sẹ́ra kejì, sẹ́ra ti ṣàgbé. Lórí kí ni ọmọ Pedro? Ìbàlẹ̀ rọjò yẹn, ìbàlẹ̀ rọjò yẹn. Àwọn Pedro tó bá. Ọ̀rọ̀ bá ní bàbá o. Ọ̀rọ̀ bá ní bàbá o. Ẹni abáyábá ní bàbá. Ṣe yẹ. Bóyá kí ló ń bí wọn nínú? Ọmọ bá ṣọlá kí ló mú wọn ṣọ̀tẹ̀? Mọ́mí, ìwọ ló kọ́ wọn lákọ́. Ojú Èkó, ìwọ ló kọ́ wọn lákọ́. Oní màmá ojú Èkó. You are in Lagos. Ọlárẹ̀wájú ọmọ Pedro. Láìlá, ilé lọ́wọ́. Láìlá, ilé lọ́wọ́. Àgùntàn wọlé o. Ọmọ ní bàbá, bàbá wa ní bàbá wa ní ọmọ Tòkunbọ̀. A ní bàbá o, bàbá ní ọmọ ní bàbá màrẹ́, ikú máa pa ẹ́, bàbá mi kí Tòkunbọ̀. A ní bàbá màrẹ́ o, bàbá ní ìrìtọ̀gbẹ́ ti rówó. Antonio Tòkunbọ̀, ọ̀ṣọ́mọ màmá náà òní bí èmi mọ̀ òjì bí òjì bájídé bàbá ti fẹ́ sínú kíkú má pa ẹ́. Ọmọ Rhodes Ocean bàbá o oní Rhodes ọmọ làwọn ẹ kọmíṣánná oní bàbá mi ṣàmà wọlé.
Okay. Wow, what a wonderful music. Aguda is always coming First, and our music is something that you have to, there's no way you cannot stand up and mix yourself and do the jiggy jiggy, orin wa lorin wa ní any time. So now that we've done that, we want to talk to you about one of the greatest important thing to the community now. And this one is to do with education. I know everybody is doing merry, merry right now, but we must not forget about education.
Boa tarde a todos. Meu nome é Olude Abraham. Nós estamos aqui para dizer-lhes sobre a importância de educação. Right. My name is Olude Abraham, and we're here to talk about the importance of education. But permit me to introduce myself and the rest of my team here, the students in Portuguese. All right. Meu nome é Olude Abraham e comigo é
Me nome é, okay.
Meu nome é Salvador.
Meu nome é Mosonya Marcelina Joge Ferreira.
Meu nome é Salvador Temitope. Meu nome é Salvador Timisire.
Meu nome é Odola Taiwo.
Meu nome é Salvador Omowonuola.
Meu nome é Asidaya Omotoyosi.
Eu me chamo Aderele Azizat.
Meu nome é Gomes Leonard.
Meu nome é Sheyi Martins.
We are going to talk about family value because what we are doing here is about family and our heritage. Our descendants means a lot to us, and that is what we are here about. They gave us today, and we must give back, and giving back is showcasing our students to you all.
Boa tarde, senhoras e senhores.
Good afternoon, everybody.
Meu nome é Asidaya Omotoyosi. Hoje quero falar sobre a importância de valores familiares. Neste mundo acelerado, é fácil se deixar envolver pela agitação da vida. Ter muitas vindos devagar, pouco tempo para si o verdadeiro significado da família.
Boa tarde, senhoras e senhores, mães e pais. Meu nome é Salvador Omowonuola. Estou aqui para dar uma palestra sobre valores familiares. O que é uma família? What is family? Uma família é um grupo de duas ou mais pessoas relacionadas por nascimento, casamento ou adoção que vivem juntas. Todas essas pessoas relacionadas são consideradas membros de uma única família. Qual é o significado de valores? Valores são crenças individuais que motivam as pessoas a agir de uma forma ou de outra. Eles servem como guia para o comportamento humano. What I said is, I am here to give a talk on family value. Firstly, what is family? Family is a group of two or more persons related by birth, marriage, or adoption, who live together. All such related persons are considered as members of the family. A family shares both happiness and sorrows of their members, eats together, laughs together, and hide nothing from each other. What are values? Values are individual beliefs that motivate people to act one way or another. They serve as a guide for human behavior. What is family value? Family values, which is sometimes referred to as familial values, are traditional or cultural values that pertain to the family structure or tradition, functions, roles, beliefs, attitudes, or ideals. The concept of family values may also refer to the extent to which familial relationships are valued within people's life. Obrigada. Thank you, sir. Thank you, ma.
I'm here to talk about the importance of education in our community and how can the community continue to raise the children together in the area of communication. All right. Youth, it is a time in our lives that teaches us how to make decisions, choices for our betterment. Raising children together as a community in the area of communication is a wonderful concept that can have many positive impacts by encouraging collaboration between schools and parent-child communication by involving educators and community leaders. Valuable insights and resources can be shared with parents and caregivers. Mommies and daddies, please let's encourage and support our children to focus more on their education, because education is the key, and not to leave behind the heritage of our fathers, which is the Portuguese language. Thank you.
Português. Boa tarde a todos. Importância da educação das nossas comunidade é como a comunidade pode continuar a ser as essências um conjunto no domínio da comunicação. A juventude é o momento em nossas vidas que nos ensina como tomar decisões e começar a fazer escolhas razoáveis para nossa melhoria. Criar os filhos juntos como uma comunidade. Área da comunicação é um conceito maravilhoso que pode ter muitos impactos positivos. Mamães e papais, por favor, incentivemos apoiemos os nossos filhos a concentrarem-se mais na sua educação. A educação é o chave para o sucesso. Obrigada.
Okay, thank you so much. You've heard the English. They spoke about the important value of education and also family value. But now we are going to break it down for you just to understand exactly what they said and how they started. They started with the alphabet. So we are going to say the alphabet. So this is when I say you can write it down or you can record it. So let's go, guys.
A de amor, B de baixinho, C de coração, D de docinho, E de escola, F de feijão. G de gente, H de humano, I de igualdade, J juventude, L liberdade, M molecagem, N natureza, O obrigado, P proteção, Q de quero, quero, R de riacho, S saudade, T de terra, une o diverso, V de vitória, X o que que é? É Xuxa, e o Z é zoom, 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 zoom. Vamos cantar, vamos gritar, Academia da Balé, Abecedário da Xuxa, vamos aprender, vamos cantar, vamos gritar, a Gadelinha da Balé, Abecedário da Xuxa, vamos aprender. Obrigada.
Boa tarde a todos.
I want to give you, so we are doing the second language for you. Hold on.
Boa tarde a todos. My name is Gomes Leonard. Meu nome é Gomes Leonardo e agora eu quero falar em muitas línguas. E eu sou afro-brasileiro, atualmente. Isso é porque a minha família descendente são brasileiras. Mas agora mesmo, atualmente, eu quero falar em outras línguas. Para falar em outras línguas, atualmente, é uma coisa muito beleza, muito melhor e também é muito, muito Muito bonito também. É uma coisa linda ter uma família maravilhosa e vir de um lindo descendente. Meu nome é Gomes Leonardo, eu falo 11 idiomas. Agora eu vou falar em chinês, coreano, francês, alemão e outras línguas. Everything that I've actually been saying since, I'm going to be saying it in English. So my name is Gomes Leonard. I'm an Afro-Brazilian, that is from the descendant. I'm also a polyglot, that is someone who speaks more than 2 to 3 foreign languages. Exactly. So I speak Portuguese, I speak Spanish, I speak French, German, Chinese, I speak Korean. So I'm going to be speaking a little of these languages actually. 你好，大家好，我的名字是 Gomes Leonard。对啊，我可以说话我们的中文，因为这个语言很非常高，对吧？啊，可是大家知道，对，我们想知道力量的中文，力量的语言，语言很快乐，很漂亮。谢谢你们。Buenas tardes a todos. Mi nombre es Gomes Leonardo. Yo hablo español, yo hablo francés, yo hablo portugués, pero ahora actualmente yo quiero presentar en esta lengua, presentar mismo en esta lengua sobre, porque es muy importante para hablar en una otra lengua. Actualmente es muy belleza, es muy maravilloso y también es muy grande. Entonces, muchas gracias a todos y muito obrigado a gente. Buongiorno a tutti, italiano. So I'm going to be speaking a little in Italian. Buongiorno a tutti, buonasera, buon pomeriggio. Io parlo l'italiano perché è molto similare con spagnolo, gli alemani, gli francesi, portuguese. Okay. 안녕하세요 여러분, 제 이름이 레오나르도입니다. 저는 한국어를 너무 잘하는데 하지만 저는 한국어 사람이 아니거든. 그래서 지금은 한국어를 얘기했었는데요. 그래서 감사합니다 여러분들. French, bonsoir à tous. Je m'appelle Gomes Leonard. Je parle français très bien. Cette langue actuellement est très similaire avec l'espagnol, le portugais et le français actuellement est très grand et est très simple. Oui, merci beaucoup à tous. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ènìyàn, orúkọ mi ni Gomes Leonard. Bẹ́ẹ̀ ni, mo jẹ́ ọmọ Afro-Brazilian, that is the Popo Aguda. Inú mi dẹ̀ dùn gidigidi gan because ẹ̀bùn ni láti sọ èdè púpọ̀. Ó jẹ́ nǹkan tó yẹ pé ó jẹ́ nǹkan tó máa ń lànà fún yàn. Tí èèyàn bá ń sọ, ó máa ń ṣí ọ̀nà.
Baixinho, C de coração. D de docinho, E de escola, F de feijão. G de gente, H de humano, I de igualdade. J juventude, L liberdade, M molecagem, N natureza, O obrigado, P proteção.
Lórí àdúgbò yìí, ẹ jáde wá o màmá, ẹ jáde wá o, kẹwàá gbọ́nà sí àwa o. Ẹlẹ́dùmarè bàbá kọ́ fún wa lọ́mọ, sẹ́yìn kò fún wa lọ́mọ bíi ti bíjọ.
Well done, you've done a wonderful job, honestly. Mr. Speaker speaking here, thank you for encouraging us. And you know, it is strategic that the planning committee, we must commend you. The musicians too, well done. Thank you very much for the MC, I have not forgotten you. And our media and our security. God bless you all. Thank you.
Ìbíjọ tó yọ lọ bẹ̀rẹ̀ ẹ̀rú ọwọ́ olówó fẹ́. Màmá tí wọ́n yọ lóko ìjọ ọwọ́ lóko.